Láàrin lákòrí ọ̀nà láàrin lákàyọ̀ ọ̀nà láàrin lákòyò olóòṣà àbíkó lórí eyín kékèké là á mú jogbó, eyín kékèké là á mú jobì. Kí lológbò ń jẹ ìfà, ìfà lológbò ń jẹ ọmọdé ìlú àgbà ìlú wọn máa kórè bọ̀ lọ́dọ̀ wa ni. Àtúntì dé bá a ṣe ń dé o, àti bọ̀ bá a ṣe ń bọ̀. A ti sọ fún yín nínú fọ́nrán tẹ́ ẹ wò kọjá èyí tá a ṣe lọ́jọ́ àlàmísì pé a sì ń tẹ̀síwájú ní ìlú Ìjẹ́ Òdòdó láyé wa, níbi tá a ti ń ṣẹ̀yẹ ẹ̀kẹyìn fún bàbá wa baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó, olóyè Tajudeen Suberu Òdòdó, kí Ọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ìlú Ìjẹ́ Òdòdó la wà báyìí. Ẹyẹ bàmá rè dí lẹ́rí tó jáde yìí. Ẹyẹ agbórí igi dákọ̀ ọ̀bùn lọ́yọ́ ti wá aṣọ oògùn láyà. Ẹyẹ pẹ́ lóde à ń bẹ́yẹ wí. Ẹyẹ òṣẹ̀, ẹyẹ òrò, ẹyẹ òfẹ́ kí tẹgbẹ́ ó bàjẹ́. Ọ̀yọ́ lẹyẹ bá ń rìn ẹyẹ rẹ kókó ogi ọ̀bùn lọ́yọ́ ti wá aṣọ oògùn láyà. Kí lẹyẹ ń kọ́ lóde tí ò wálé? Èdè lẹyẹ ń kọ́ lóde tí kò wálé. Ó yáṣọ yìí tòbí ọ̀lẹ, ó fa ìwẹ̀ kó sùn rẹ balùwẹ̀. Àbàjì kìmí ń kọ́ ṣó ń bẹ lálàáfíà ara ẹ̀ bàlẹ̀ ń wò yìí tó ń ṣeré lọ́wọ́. Ẹ sáwọ́ sí bàtà kẹ́yẹ́bà oríbi oríbi ṣeré. Àkí olóyè Ìyábọ̀dé Òdòdó, ìyá àbíyè àbíyọ̀là nínú àwọn ọmọ baálẹ̀ ní ẹkú ìnáwó. Bákan náà la kí Alhaja Basirat Òdòdó. Bákan náà la kí olóyè Rasheed Òdòdó, Ifá lóhùn àkìyìn Ifá kò ní bàjẹ́ o. Olóyè Birikis Òdòdó, Ibrahim Òdòdó, Ọ̀sìn ìlú Ìjẹ́ Òdòdó tó tún jẹ́ aṣíwájú tìlú Ìjẹ́ Òdòdó. Olóyè Musa Òdòdó àkìyìn. Olóyè Aliu Òdòdó, Olúwo Àsápẹ́ọlà àkìyìn. Honourable Kabiru Òdòdó, deputy leader Ibà LCDA àkìyìn dáadáa. Olóyè Noah Òdòdó, aláṣẹ àti olùdarí Akunwa Hotel and Suites nílùú Ìjẹ́ Òdòdó àkìyìn. Olóyè Túndé Òdòdó, bákan náà ni Táwàkálítù Òdòdó, gbogbo yín pátá la kí ẹ kú ìnáwó ọmọ rẹ̀ aṣèlédè lẹ́yìn yìí. Àgbàgbé olóyè Jẹ̀lílì Àbú Òdòdó aka Àkóyí, olórí ẹbí pápátá, àgbàgbé yín, ẹ kú ìnáwó, àdúrà yín àgbà. Ẹyẹ bàmá rè dí lẹ́rí tó ti jáde báyìí tí àwọn eégún akéwì tí wọ́n ti ń fọhùn lẹ́yìn ẹ̀.
Ilé òní ìkẹyìn ló máa gbọ́ lórí lójú ọmọ òkú ẹyẹ bá ọ̀rọ̀ ọ̀yọ́lẹ́yẹ bá rẹ̀ ẹyẹ rẹ̀ kókó ojú.
Ya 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 ya.
Ọmọ ẹyẹ pẹ́ lóde là ẹyẹ wí ẹyẹ òsì.
Ọ̀sìn ìmọ̀ràn jẹ̀ òun ni ẹ̀ ń wò yìí, aṣíwájú gbogbo ìlú Ìjẹ́ Òdòdó, òun lẹ́rí tí ó náwó fún ẹyẹ́bà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kùtùkùtù làámù kọ ọ̀dájí ni ẹyẹ́bà fẹ́ fi ṣe eré ìní ayọ̀ ọmọ ẹlòmíì lẹ́nu ẹ ti rí i, kò tiẹ̀ tí ì jẹ́ kó pẹ́ rárá. Aṣọ yíyí ti bẹ̀rẹ̀ ní wọnà wà lọ́wọ́ kan, ẹ ti ń wò ẹ ń kà á, ẹ rí bó ṣe ń lọ. Ẹ rí bó ṣe ń lọ, ẹ ti ń kà á, ẹ mọ èyí tó ti yí, kò ní bàjẹ́. Ẹyẹ bàlẹ́rì tó ń ṣe ẹyẹ ìkẹyìn fún baálẹ̀ yìí kò ní bàjẹ́. Eégún baálé baálẹ̀ ọkọ̀ ìlú tìlú Ìjẹ́ Òdòdó. Olóyè Àró tìlú Ìjẹgẹmọ òun lẹ́rí tó ń ná owó abẹ́nú ni kò ní bàjẹ́. Kú náwó kú nára, owó ẹ̀yẹ ò ní sú ẹnu Àró. Akímálọ́ láti ìlú Ìtìrẹ́, bẹ́ẹ̀ bá ṣe ń ṣeré lọ́wọ́ ó dúró tì gbágbágbá, kò ní bàjẹ́. Ọmọ àjọfóyìnbó ọmọ àárẹ̀ má bá ń tọ́jú Mọ̀rúfù dáadáa. Ọmọ agbégijó nílùú Ìtìrẹ́ bá ń tọ́jú Álírù lórí ilé Agége, kò ní bàjẹ́ o. Àjọṣepọ̀ gbogbo wa ò ní bàjẹ́.
Láṣẹ ọba mi Èdùmàrè. My honourable deputy leader ti Ibà LCDA, kò ní bàjẹ́. Honourable mi ọmọ olókùú abàjà lọ́rùn, kò ní bàjẹ́. Òkú palẹ̀mọ́ ọ̀tọ̀lá o, àjọlodò ló máa ṣeré lọ́la. Eégún honourable nìyẹn. Mo dẹ̀ gbọ́ pé eégún ọ̀hún máa ń jó gan, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Aṣọlẹ́rí tí ẹyẹ́bà tó ti ń yí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ ń kà á. Mo ti sọ fún yín pé kùtùkùtù là ń mú kọ́ ọ̀dájí, eré ní á ya ọmọ ẹlòmíì lẹ́nu. Ẹyẹ́bà lẹ́rí tó sì ń yí sọlọ yìí. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò? Olóyè Àkóyí lẹ́rí tó ń náwó fún àwọn ìyàwó ilé yìí. Ẹyẹ́bà wá kí Àkóyí ńlé ààfin Àkóyí, òun lẹ́rí tí ẹyẹ́bà ti ń jáde padà bọ̀ yìí.
Iná ló tún iná ló sí. Ibo ni àgbẹ̀ lọ tó mọ́kọ́? Ibo lewé gbèmí lọ? Ògògbé yìí bọ̀ ọ̀rọ̀ mọ́ rọra mọ́ múlẹ̀ mọ́ra bá ayé tí ìgbọ́ lóde ẹ̀ẹ́dẹ́gbẹ́. Ògògbé yìí bọ̀ ọ̀rọ̀ ọjọ́ ní mi olóyè mi.
Lẹ́yìn ìgbà tí ẹyẹ́bà ti jáde, ó ti bẹ̀rẹ̀ sí lọ sílé gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti gbogbo ojú orórì tìlú Ìjẹ́ Òdòdó ti àwọn ẹbí olódòdó, gbogbo bẹ̀ ló ń dé níkọ̀ọ̀kan èjèèjì yìí. Bó ṣe ń lọ sí ilé kọ̀ọ̀kan èjèèjì àti gbogbo ojú orórì, bẹ́ẹ̀ ló ń jó, bẹ́ẹ̀ láṣọ yíyí ń lọ ní gbogbo ẹ̀ ń lọ ní rẹbutu ní rẹbutu. Ọ̀dọ̀fin ẹ̀rù jẹ̀jẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó, àwọn lẹ́rí tí wọ́n ná owó fún àwọn onílù yìí ni wọ́n ná owó fún ẹyẹ́bà márìdí. Gbogbo ojú orórì tó tọ́ àti tó yẹ, gbogbo bẹ̀ ni ẹyẹ́bà ló ń lọ. Gbogbo àwọn ojú òòṣà, gbogbo ẹ̀ pápátá ló ti ń lọ kọsẹ̀, ló ń ṣèwúre, ló ń júbà fún wọn kóun lọ re kó bọ̀ re, àádẹ́ lọ wàá bọ̀ re, òkòkè jagun òbò kó má bọ̀. Olóyè Àró ó ti di ajíparadà bí ọ̀gá. Ẹ ti rí i pé gbogbo àwọn ọmọ olókùú pápátá, gbogbo ẹbí olódòdó, gbogbo wọn ti ń lọ paradà.
Ọ̀nàrẹ́bù lẹ́rí tó ti fi kalẹ̀ sí pẹ̀lú léèsì lọ́rùn ìyẹn kù náwó nínú àwọn ọmọ olókùn, kò ní bàjẹ́. Akí Aláàjì Ìbáṣọ̀run Àgélédé, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o, kò ní bàjẹ́, ẹ̀kú àdúró. Ẹ̀yẹ́ balẹ̀rí tó ń jẹ́ lọ́wọ́ yìí, ẹ̀yẹ́ bàmá rèdí máa fà bí ìgbín. Àgbà bàbá máa ríwo òmìnlẹ̀ bàbá tó ṣà musa ń wò látàárọ̀ mi tí ìrà aláàgbà ọ̀pẹ̀ bẹ́gùn bá dẹ̀sà aláàgbà jáde. Ẹ̀kú àṣẹyìndé o, ọmọ rí aṣèlédè lẹ́yìn gbogbo wa. Mo kí olóyè Jagun tìlú Ìgàndò, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Ọ̀nàrẹ́bù lẹ́rí tó ń ná owó fún Ẹyẹ́bà lọ́wọ́ yìí. Olódòdó ẹ̀ṣọ́ àkóyí ọmọ yan bíi ńlọ́lú olóòtá ẹ̀gí ọmọ akúnrin ọ̀làdógún ọmọ apèjálẹ̀ dọ̀rọ̀ ọmọ apèjẹjẹ ẹ̀gí rọ̀yọ́ mo sán bẹ́ńjẹ́ wọnú aṣọ lọ mo so èyí mẹ́sẹ̀ méjèèjì àrọ̀ ni ògbélé Oníkòyí òsinmi ogun nílé lọ màgbótì kan ọmọ ẹrù ọfà bọ́ bá dorí bàbá oníkálukú bí wọ́n ń kógun rèlú Ìlọrin, wọn ò lè gbógun dé pàkátà. Bọ́ bá dorí bàbá òun oníkálukú bí wọ́n bá ń gbógun rèlú Ìlọrin, wọn ò lè gbógun dé pàkátà. Ìgbà tó dorí Oníkòyí ẹ̀ṣọ́ yán bí ńlọ́lú tó ń gbógun rèlú Ìlọrin kéré ni bàbá wọn gorí odi. Ó ní bí ò bá sí tèké kékèké tí ń bẹ nílùú Ìlọrin, bí ò bá sí tàgárámàṣà tí ń bẹ níyà abẹ, ogun ò bá pàǹdù àpàlí àpàkárọ̀ òun wí bàbá wọn tó kó wọn wógun ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀n tí ń túbèlè ìjà takótakó ẹ̀dẹ̀ ń dẹ̀rù ogun bá ní àádọ́jọ lẹ̀ṣọ́ ńlé Olúgbọ́n alápò tàbí rọ̀gọ̀dọ̀ bàbá yín ló kó wọn wójú ogun. Ogun náà ló pa wọn, wọ́n fi ku 70, ẹ̀rìndínsúnlé, ẹ̀rìndínsòde, ẹ̀rìndínsòkè àtàn, àárí ẹyọ méjì tó kù mọ́. Agogo de la fi ń wọ́ ọmọ akúfẹ́yẹ kiri. Ẹ̀ṣọ́ Ìkòyí ogun òbírọ̀ agbélégbègbẹ́ agbéjùgbẹ́ ẹ̀gì ògbébàdàn gbẹ́takímọ̀ rìn báwọn gbélé awẹ́ ọ̀tẹ́ tán ọ̀tẹ̀ òtán ibì kan là á gbé ibi abákúsí ní í ṣe ilé ẹni. Bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn ẹbí olódòdó àti gbogbo àwọn ọmọ baálẹ̀, àǹkó ni wọ́n jọ kó pẹ̀lú Ẹyẹ́bàmárèdí. Kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Bí n bá tún kí ọmọ olódòdó, àwọn tún lọ́mọ onígbẹ̀sàmàlé abígúnjẹ má bàa rọrùn igun dáa nínú ẹyẹ òrí bàtì ẹlẹ́lẹ́yẹ àwọn àgbà. Òkò làwa ń sọ igun ní ààbò míì. Bẹ́ẹ̀ bá rí igun kẹ́ máa ṣe igun lóore ní igun lágbògo. Àwọn ọlọ́mọ olóró ọmọ ọ̀nẹ̀hún ọmọ àbọ̀pá kúrèṣeréṣe ọmọ ọ̀wọ̀fà lóró ẹ̀rú léegun ṣíṣẹ́ là ń ṣe égún ìyá là ń yòrò nbá lówó máa yòrò lágbẹ̀dẹ máa rò wú 120 máa fi bọ̀ ọ́ nínú bí n bá fi bí ò bá dún mú òmùnàlẹ̀ yóò kùn múyúnmúyún ọmọọṣẹ́ ń ṣe yùngbà ní mọ̀lẹ́kùn. Ẹ̀rí pé wọ́n da owó bu ẹyẹ bà. Ọ̀sìn ń náwó, Fálóhùn ń náwó, ọ̀nàrẹ́bù ń náwó, Àkóyí ló kọ́kọ́ síwájú gbogbo wọn. Ogun ni wọ́n ń náwó fẹ́yẹ́bà, owó ẹ̀yẹ ò ní sú yín ná.
Ẹ̀ẹ́bà ó ti gun odó báyìí, ẹ̀já lọ gbọ́fun gbáfun gbé ọ̀rọ̀ látẹnu òun àti gbogbo àwọn eégún tó wà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ kí èmi náà dá tọ́mì. Wọ́n ti kó kinní tí mo mọ̀ ọ́n mú dé o, mo ti ń mú un lọ́wọ́lọ́wọ́, mò ń bọ̀.
Onírìnyàn àkàrà kì í lálọ́ ọmọba. Ọmọ ẹ̀yẹ́ bá rè dí. Ikú bá ṣe tó bá ṣe nílé ní. Màá lọ tà ẹ́ lọ́jà àjàǹkàrà tó ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Tó bá ṣe pé bàbá iná ló bíná. Iná fi wà ìjọba bàbá ẹ̀. Tó bá ṣe pé bàbá mi ló bí òun á fi wà ìjọba bàbá ẹ̀. Lẹ́ni mo fẹ́ kó fi wà ìjọba bàbá ẹ̀.
Ògògó ayé bọ̀rọ̀. Ẹni àlọ́ǹtà wà lọ́mọ ní tó ṣà. Òṣà lónìí ìjọ̀gbọ̀n ẹ̀kú ọba lónìí ìjọ gbogbo. Ògògó ayé bọ̀rọ̀. Wàhálà rẹ̀ wàá mọ̀ rẹ̀ ó kọ́ ìdíjà gbogbo tó bá bọ̀. Ẹni àlọ́ǹtà wà. Ẹni kọ́lé bá lè ọ̀pọ̀ ìlú. Ṣàgbọ́dé pẹ̀lú ọmọ Oòduà. Ó jẹ bẹ́ẹ̀ ọ̀rọ̀ àtàtẹ̀kì ikú ló mú lọ. Ọjọ́ ní ìbẹ̀lẹ̀ yìí ibà. Àjẹ́ ní ìbẹ̀lẹ̀ yìí ibà. Dábọ̀ ológun ní ìbẹ̀lẹ̀ yìí ibà. Ìbá ọkùnrin, ìbá obìnrin, ìbá ọmọdé, ìbá fún àgbàlagbà. Ìbá mo pé kẹnu kọ́lá. Ọ̀nà àwọn bẹ́ẹ̀ ni ẹ pé ẹ̀rọ ọmọ màlúù ó ṣe. Ẹ̀rọ ìgbà ọkọ̀ màlúù ó ṣe. Olóògbògbò ọjọ́ ayọ̀. Ẹyẹ o! Ògògó! Ẹyẹ bá ẹyẹ òṣè. Bẹ́ẹ̀ lẹ́yẹ òrò, èdè lẹ́yẹ kọ́lọ́kọ́, yóò wọnú ilé ẹyẹ bá àfẹnú orí bá ṣe. Obìnrin òní súnmọ́ nípa àtàbí mẹ́rin àfẹnú orí bá ṣe ló gba òdìjọ́ nù. Orí burúkú òdìjọ́ kò tó gbogbo ẹyẹ ògògó ẹyẹ bá ọ̀rọ̀ ẹyẹ kọ́lọ́kọ́ à ń bẹ̀yẹ wí ifá kọ́jọ́kọ́ oṣù kọ́gbàṣẹ òbí òbí Ifá gbọ́ pàṣẹkútú eléyìí jẹ́ wọlé òye nígbàṣà ọwọ́ rí òye òkú mọ́ ọwọ́ rí òye òtí mi ibẹ̀ mọ̀ṣẹ́ ní kọ́tọ́ o lórí àwọn bọ́sì lẹ́nu apá bí mo bá ṣẹ̀yìn ẹgbẹ́jọ́ sàbẹ̀ o. Ẹgbẹ́jọ́ sàbẹ̀ o. Ọkú ọkú
Ìbá ó lé balẹ̀ ọkọ̀ ìlú. Ikú pa bìrì abiri kú.
ìbọn ṣe.
Ikú pa bìrì abiri rọ̀rùn. Ikú pa jíbíjì.
Ògògó ayé bọ̀rọ̀.
Ayé ló ń fẹ́ o.
Àjàkọ́ àjàkọ́ dùgbà.
Ogun máa ṣọ, ogun ọkọ̀ mọ́ ààrẹ ìrùwà. Ògògó ayé máa ọ̀rọ̀. Ayé ti gbọ́ lóde ẹ̀ńbẹ́ yẹ wí, bẹ́ẹ̀ lẹ́yẹ òṣè. Èdè lẹ́yẹ lọ́gọ́ lógo tó wálé. Wọ́n nítorí wípé àgbẹ̀ nígbèrè gbàdé aláró. Alùpùpù nígbèrè gbàdé ológun lọ́gọ̀. Ògògó ayé máa ọ̀rọ̀. Ojú mi àfojú rẹ̀ wẹ̀. Ojú mi àfojú rẹ̀ wẹ̀ lóde. Ọyọ́ máa bọ́rọ̀ ẹ̀ bọ̀. Ògògó ayé máa ọ̀rọ̀.
Ọkú
Ayélujára ìlọgbọ̀n. Ẹ̀fọ́ ọmọdé èdìdí ọmọ òjì. Ẹ̀fọ́ kan kì í máa yé èdìdí kò gbọdọ̀ ìdílẹ̀. Bàbá lówó ọmọ ní káàbíyà.
Fálóhùn lẹ́rí tó ń ná owó fún Ẹ̀ẹ́bà lórí odó yìí. Ẹ̀ẹ́bà ti sọ̀rọ̀, wọ́n ti bọ́ọ̀lẹ̀. Eré wa fẹ́ bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ ní rẹbutu. Ọ̀sìn lẹ́rí tóun náà tó ń náwó yìí, aṣíwájú gbogbo jẹ́ òdòdó.
Ẹyẹ́bà lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ yìí, ẹ ti ń rí i, ó ti ń yíṣọ. Ẹ rí i bó ti ń yí i. Bẹ́ẹ̀ bá wò ó bí ẹyẹ́bà ṣe ń yíṣọ, Aliru ó dúró tì í gbágbágbá, bẹ́ẹ̀ ni Ismaila ọmọ Àkóyí òun náà dúró tì í gbágbágbá. Málọ́ náà ò gbẹ́yìn, wọ́n jọ dúró ti ẹyẹ́bà gbágbágbá ni. Ewé kókò ní ya aláṣẹ ọba mi Èdùmàrè. Ẹgbẹ́ orin tí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ń kọ lábẹ́rẹ́, ẹ má mà jẹ́ kéwé kókò ó ya. Ewé kókò ní ya. Afẹ́ ni ẹyin ò ní pọ́n dẹ́nu kàá pọ́n dèdí. Ẹyẹ́bà lẹ́rí tó ń yíṣọ, ó ń yí lọ ni, kò dáwọ́ dúró. Bẹ́ẹ̀ làwọn olóyè ọ̀jẹ̀ obìnrin ni wọ́n ń kọ orin lóríṣiríṣi. Má jẹ́ obìnrin ó mọ̀ ẹ́, ìhòòhò ló wà, má jẹ́ obìnrin ó mọ̀ ẹ́.
Ẹ̀sùn báyìí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ratunde Ọjọ́ Ismail.
Ṣètì ń kàyé tó ti yí lójú kan ṣo, lórí ìdúró kan ṣo, ó sì ń yí lọ ni. Níwájú gbogbo àwọn ẹbí olódòdó ló wà tó ti ń yí aṣọ lọ báyìí. Bẹ́ẹ̀gùn bá ṣubú á di dán. Ẹ̀rí ńgbà tó yíṣọ títí títí tí níwájú Àkóyí, ó tún wá dùbúlẹ̀, wọ́n wá tún ná owó, wọ́n ná owó lé lórí. Fálóhùn ẹ̀kú ìnáwó o, Ọ̀dọ̀fín gbogbo yín mo kí, Ọ̀sìn Ìmọ̀rànjẹ mo kí gbogbo yín, Ọ̀nàrẹ́bù Àró gbogbo yín pápátá, owó ẹ̀yẹ ò ní sú yín náà. Ẹ̀rí pọ̀ sì ń yí lọ. Ẹ bàlẹ́ rí tó sì ń ṣeré lọ lọ́wọ́ yìí tó ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún baálẹ̀ olóyè Tajudeen Suberu Òdòdó, baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó. Ẹ bàlẹ́ rí tó ń gbé aṣọ tó ń sọ yìí tó di aláǹtakùn, bó bá finú ta fẹ̀yìn ta. Àrólẹ́rí tó ná owó ńgbà tí ẹyẹ bá ṣeré tó wú u lórí, ẹ̀rí bó ṣe ń náwó. Àró tìlú Ìjẹgẹmọ.
My honourable, ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀, ẹ kú ìnáwó o. Ẹyẹ balẹ̀ ni tó sì ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀rí ohun tí ẹyẹ bá dà, ẹyẹ bá di ẹyẹ.
Ẹ kúrò ń bẹ̀.
Ẹyẹ balẹ̀ rí tó ti di ẹyẹ yìí. Gbogbo àwọn ọmọ olódòdó wọn wá ń ná owó, wọn ń ná owó ẹyẹ bá. Ẹ má yẹ kẹ́yẹ fò lọ o. Lẹ́yìn ìgbà tí ẹyẹ bá di ẹyẹ, iná ṣì ń lọ o, ó sì ń dá àrà lọ́wọ́lọ́wọ́. Ẹ máa wò ó, àrà míì ló tún máa dá. Ẹyẹ balẹ̀ rí tó ti di alábala yìí. Olódòdó, ẹ kú ewu o, ewu iná kìí pàwòdì. Ọ̀sìn ó máa kú ewu, ewu iná kìí pàwòdì. Ifá lóhùn ó kú ewu, ewu iná kìí pàwòdì. Àkóyí ó kú ewu, ewu iná kìí pàwòdì. Àró ó kú ewu, ewu iná kìí pàwòdì. Ìyá àbíyè ó kú ewu, ewu iná kìí pàwòdì. Gbogbo ẹbí olódòdó wá pátá, ẹ kú ewu, ewu iná kìí pàwòdì. Ẹyẹ bá ti wà níwájú Àkóyí. Ọ̀dọ̀fin náà ná owó, gbogbo wọn pátá ni wọ́n ná owó ẹyẹ bá. Nínú àwọn ọdún tí ẹyẹ bá tó máa dà, òun lẹ ti ń wò yìí. Di ọ̀la, ẹ jẹ́ ká pàdé nínú Ajólodò. Ní báyìí, ẹ jẹ́ ká lọ. Ojúmọ́ tó ti mọ́ o, èní Sunday, ibi ẹ̀yẹ ìkẹyìn tá a sì ń ṣe fún bàbá wa Tajudeen Suberu Òdòdó, baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó, ibẹ̀ la ṣe wà. Ká lọ wo Ajólodò, ká lọ wo bí eré ṣe rí. Eégún wáriwò ni ẹ ti rí rí, ẹ gbádùn eré tiẹ̀ náà dọ́ba. Àwọn tí wọ́n máa ń gáìdì Ajólodò lẹ́sìn wò yìí o, àwọn mẹ́rin, gìrìpá mẹ́rin. Ajólodò lẹ́ ń wò tó jáde yìí. Eégún ńlá tó tóbi tá a yí dó fún ni wáriwò. Ẹ̀rí pé ìyà méjì ló wà lọ́wọ́ ẹ̀, alárìnjó ni. Ẹ wá rí ijó lóríṣiríṣi.
Ijó lóníranran látẹsẹ̀ Ajólódò. Ọ̀nàrẹ́bù, ẹ kú ìnáwó o. Eégún ọ̀nàrẹ́bù ní Ajólódò yìí, kò ní bàjẹ́. Ẹ fún un láàyè ojú orí ibi jó. Àwọn tí wọ́n ń gáìdì ẹ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ ti rí wọn, àwọn ni wọ́n wọṣọ funfun yẹn, àwọn mẹ́rin. Àmọ́ tí wọ́n bá ti tú gáìdì yìí, ijó bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ ni. Ẹ rí i pé Ajólodò ti jókòó báyìí. Mi ì tí ì lè sọ bóyá wọ́n gbàgà fún un ni àbó jókòó lófurufú. Ẹ sì kẹ́ ká máa wò ó bọ̀. Ajólodò lẹ́rí tí wọ́n ń ná owó fún lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀nàrẹ́bù, ẹ kú ìnáwó o, ẹ kú àṣeyẹ. Eégún ọ̀nàrẹ́bù ó ń náwó fẹ́gún ẹ̀. Deputy leader ti Ibà LCDA ní ọ̀nàrẹ́bù, kò ní bàjẹ́.
Ẹ bá a sùn, ẹ bá a sùn.
Ẹ ti rí dáadáa pé kì í ṣe pé wọ́n gbé àga fún ojú orórì baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó, ibẹ̀ ni Ajólodò wà báyìí, tí gbogbo wọn tí wọ́n ń gunbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n ń ná owó fún Ajólodò. Owó ẹ̀yẹ ò ní tú yín náà, ọmọ rẹ̀ á ṣe léde lẹ́yìn tí náà. Ajólodò lẹ́rí tó jókòó ṣégé níwájú ọ̀sìn yìí, láì béèrè àga, láì béèrè ìjókòó. Ọ̀sìn lẹ́rí tó ń ná owó fún Ajólodò lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ baálé baálé ọkọ̀ ìlú, aṣíwájú gbogbo ìlú Ìjẹ́ Òdòdó. Olóyè Àkóyí ń wò tó ti wà ń kalẹ̀ yìí, Ajólodò ti délé Àkóyí. Ọ̀nàrẹ́bù ó mú Ajólodò dé ilé Àkóyí torí àwọ̀lú kí baálẹ̀ ó di ni. Àkóyí lẹ́rí tó ti ń ná owó ti Ajólodò yìí.
Ẹjọ, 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 ẹjọ.
Àkóyí lẹ́rí tó sì ń ná owó fún Ajólodò lọ́wọ́lọ́wọ́. Ajólodò wà lórí ìjókòó, bẹ́ẹ̀ ló tún ń jó.
Alájì, Alájì.
Ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé orúkọ ń ro eégún yìí, Àjọlódò, ó dẹ̀ ń jó lóòótọ́. Nígbà tán ní èèyàn jó lódò, ṣé kò wá nílé jó lórí ilẹ̀ ni tó jẹ́ pé ilẹ̀ gbẹrẹfu? Ah.
Ẹ máa fẹ́ wọ̀lú wẹ́rẹ́. Kábíyèsí, Ajọ́lọ́dọ̀ wọ̀lú wẹ́rẹ́. Ẹnu yóò fún.
Àjọlódò lẹ́rí tó sì ń jó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe fún olóyè Tajudeen Suberu Òdòdó, baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó. Àjọlódò ní kí wọ́n lu ìlù ní kọ̀ọ̀kan, òun fẹ́ jó. Omele ni wọ́n kọ́kọ́ lù yìí, ó ti jó. Ọ̀yá, ta ló kàn? Ẹ rí i pé Àjọlódò ń dá àrà lóríṣiríṣi, àrà lóníranran, ijó lóríṣiríṣi.
Ẹ bẹ̀rẹ̀ àbẹ́ bẹ̀rẹ̀. Ẹ máa fẹ́ nílẹ̀ ní mọ́mí balẹ̀ jù àwọn àlúwẹ̀.
Àjọlódò bá jó títí tí lórí ìdúró, a tún jókòó ṣege, a tún máa jó lórí ìjókòó. Bàtàrẹ́rí tó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí, lẹ́yìn tó ti jó sákàrà, ó ti jó bẹ̀m̀bẹ́, gbogbo ẹ̀ ijó náà ni. Ijó lòwò tí Àjọlódò tìlú Ìjẹ́ Òdòdó. A tún fi àsìkò yìí àfi ń dúpẹ́ lọ́wọ́ olóyè Jẹ̀lílì Àbú Òdòdó Àkóyí. Bẹ́ẹ̀ la kí gbogbo ọmọ olódòdó lápapọ̀, gbogbo ọmọ baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó pé wọ́n kù náwó. Èyí tẹ́ ṣe fún baálẹ̀ yìí, ọmọ rẹ̀ á ṣerú ẹ̀fẹ́ yìí náà ńgbà tẹ́ bá dàgbàdàgbà, tẹ́ bá lọ ilé ogbó. Ìlú Ìjẹ́ Òdòdó á gbìjọ owó, á gbìjọ ọmọ, á gbìjọ àlàáfíà ara, á gbìjọ àìkú, á gbìjọ àrùn. Eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn, aboyún ilé á máa bí tibitire, àgàn á máa tọwọ́ àlàbòsùn, ẹni tí bí kò ní yàn kú láṣọ bá mi Èdùmàrè. Ẹ rí i pé Ajélòdò ó ti ń jó látàárọ̀ títí títí, ó ti ṣẹ̀ ń dọwọ́ alẹ́ lọ. Ẹ́ kí wọ́n ti mí ṣe ilẹ̀ mi ṣú biribiri, Ajélòdò kí wọ́n ti mí ṣe. Títí dúnú fọ́nrán míì tá a tún máa pàdé, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ọmọ olódòdó, gbogbo aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Lutas Film and Record International, gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Lutas, látòrí cameraman, editor àti Àwa tá a jẹ́ narrator àti gbogbo àwọn alátìlẹ́yìn wa pátápátá, àkí gbogbo yín, àti àwọn tó ń design gbogbo àwọn pálí jacket, kò ní bàjẹ́ fún gbogbo yín. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bá wa ra kíṣẹ̀tì wa, gbogbo yín ẹ máa lọ wo àwọn kíṣẹ̀tì wa nílé ìtajà ojúlówó. Gbogbo kíṣẹ̀tì wa ló wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo.